Bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ìrọ̀rùn làdáyé, àdáyé tán ló dógún. Ẹ̀dá ṣayére kó lè dára. Ẹ jẹ́ ká gba kádàrá. Torí pé ẹni tí ó gba kádàrá yóò gba kòdòrò. Bá ti wáyé pa máa rí gangan la máa rí. Àyànmọ́ ògbógun o, orí lẹ́lẹ́jọ́. Ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ ní tòṣùpá.
Ìfẹ́ mi ti dé.
Ma?
Ǹjẹ́ o bá mi rí top mi tó ní red stripes lára?
Èmi ni mo kùn.
Kí ló dé?
Mo ti bá yín fọ̀.
O bá mi fọ̀. Ta ló bẹ̀ ń ṣẹ́? Ṣé mo bẹ̀ ń ṣẹ́ ni? Nígbà tí wọ́n mú ṣojú ń dùn ẹ̀ ní ṣó dọ̀tí ni?
Ẹ má bínú, sister mi, mo fi ìpò dọ̀tí ni.
Ó rí pé o stupid gan. Mò ń bẹ̀ sọ̀rọ̀, ojú
Ẹ má bínú, sister mi.
Ṣé òun bàjẹ́ sí ni àbó ń gọ̀ sí? Ṣé òun ní sense ni? Because kò yé mi. Ṣé mo bẹ̀ ń ṣẹ́? Ṣé mo rán ẹ ṣẹ́? Ṣé mo ní o dédìí ẹrù mi? Hey! Hey! Ìfẹ́ mi! Ìfẹ́ mi! Hey!
Ẹ má bínú, sister mi.
Ok, kí n dákẹ́ àbí? Ó sọ fún pé kí n dákẹ́ nìyẹn nítorí mo ti ń sọ̀rọ̀ jù.
Mo sọ bẹ́ẹ̀.
Ó ní pé kí n dákẹ́ nìyẹn. Ìfẹ́ mi, ìfẹ́ mi, má jẹ́ ká jà o. Mo ń wọ̀ ní o.
Sister mi, má bínú.
Ó yẹ kí n tiẹ̀ gbájú ni. Ṣé kò mú ẹ lórí ṣá? Mo ti wọ́n ẹ o. This is be the first and last time. Má sọ̀rọ̀ tí wọ́n ti ń sọ̀rọ̀. Kò gbé ní ọ̀ṣẹ́ dákẹ́ fún mi ni. Àbí wọ́n ẹ̀ wọrí ẹ ni? Kí ló dé gan-an? Ṣé èèyàn máa ṣọ̀rẹ́ dáràn ni? Má dédìí ẹrù mi mọ́. Ṣé o ti gbọ́ mi? Má dédìí ẹrù mi mọ́. Idiot.
Má jẹ́ kí èèyàn ṣoore ṣe o.
Kò sẹ́dá tó mọ̀la. Torí pé ọ̀la lóyún, kò sẹ́ni mọ ohun tí ó fi bí. Ó ní tírí ọ̀la ò rí bẹ́ẹ̀.
Ọ̀gá ọ̀ kárò bí ká sùn. Bẹ́jọ́ ẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́.
Ah, you not dressed?
Mi ò lọ mọ́ jàre. Mi ò lọ mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ti rẹ̀ mí, mo fẹ́ sinmi.
You just wanna rest?
Yes.
Ṣó tán ẹ̀? Ṣó tí pé oní ṣókò ni kí mo sọ fún ẹ?
Ní sùúrù.
Mo ti ní.
Ní sùúrù. Kí ló dé náà?
Ó ti rẹ̀ mí, mo fẹ́ rest.
But owó ẹ̀ bá ṣe ń dúró látàrí yìí.
Ah, mo trust wọn tí wọ́n máa ń tètè ní brain.
Òótọ́ dẹ̀ ni. Ṣọ̀pọ̀ rẹ̀ máa tètè yé mi. Torí ẹ̀ náà ṣe kí n jà.
Alábòsí ni ẹ, ò ní bá sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. So látàrọ̀ tá ti dúró yẹn, à ní bílò àbí, à níṣẹ́, ṣèbí, kò sí wàhálà.
Báwo ló pass?
Já lọ.
O ṣe.
Ṣé tí ń lọ ni?
Àná a fẹ́ wọlé ká sùn.
Ẹni ayé kan kò ṣàyè rè, torí bá ti bẹ̀rù làbọ̀.
Sórí látìgbà tí mo ti pàdé ẹ, ṣe ló dàbẹ́ ni wípé mi ò rí obìnrin rí. Ó máa ń dùn mí nínú. Tí mo bá rí ẹ, ayọ̀ mi máa ń kún.
Really?
Mo wá fi ń dá ẹ lójú wípé mi ò fẹ́ rí obìnrin kankan mọ́ lẹ́yìn tí mo ti rí ẹ.
My love, ever since I knew you, you've made life so easy for me. Ṣórí, ó ní àwọn nǹkan kan tí mo máa ń rò nígbà tí mo ti mọ̀ ẹ́. But like now, I don't even think about anything anymore. I love you so much.
I love you too. Ṣé o mọ̀ pé ẹwà ẹ, kí ni mo lè fi wé náà o? Ká má lọ sọ pé ẹlẹ́nu dídùn ni mí, ọ̀kín láàárín àwọn ẹyẹ. You're so beautiful inside out. Everything about you is just wonderful. See, babe, I love you so much.
Pamílẹ́rìn, you always make my head swell. Orí mi ti ń wú.
Really? Really?
I love you so much.
So torí ẹ bá wú tó yẹn, jẹ́ kí n gbé ẹ lọ bìkan kí n lọ mórí ẹ wú dáadáa.
Okay, it's fine.
Wà nífẹ̀ẹ́ látò òkè wá.
Ìfẹ́. Ìfẹ́ tí ń fàyà ràn ìṣòro. Ìfẹ́ látòkè wá. Ìfẹ́ borí ohun gbogbo. Ìfẹ́ amúnú ẹni dùn. Fún wa nífẹ̀ẹ́ látòkè wá. Ìfẹ́ tó yàtọ̀ nínú ìfẹ́. Ìfẹ́ tí ó fàyà rán ìṣòro yeye. Ìfẹ́ látòkè wá. Managi gabi no fu. Managi gabi no fu. Managi, Managi, yeah. Managi gabi no fu. You and I will live as one. You and I will live as one. You and I, you and I, you and I will live as one.
Hey.
Shegun, what's up?
Long time.
Ah, long time.
Good to see you again. Oh.
Good afternoon.
This is my girl.
Shegun, meet my boyfriend. My
Oh, Shegun, right?
Yeah. Nice to meet you.
Yeah. Shegun, she like oh, Sheba. Anyway, sister, I hope you're good. Okay, thank you.
All right, take care of yourself.
Kí mi tilẹ̀ lọ, kájọ máa gbé nínú ìrẹ́pọ̀, kájọ máa gbé nínú ìṣọ̀kan, kájọ máa gbé.
Ibo ló ń lọ?
Mo ń jáde.
Ò ń jáde. Ṣé o dágbére tẹ́lẹ̀ kó tó sọ pé ò ń jáde? Ṣé wọ́n mọ̀ bóyá mo fẹ́ jẹ́ kó jáde lénìí àbí mo fẹ́ jẹ́ kó jókòó sílé, kó nulé, kó clean everywhere, kó fọṣọ, kó fọ àwọn àwo tó wà nulé?
Ẹ má bínú, sister.
Kí n má bínú. Ah ah. Irú múra wo leléyìí? Lọ sí gbogbo àyálẹ̀, lọ sẹ́yìn lẹ̀, wọ́ gbogbo ṣòkòtò. Gbogbo ọmú lọ sílẹ̀, gbogbo ẹsẹ̀, gbogbo tíátíá. Ó jẹ́ kó kọ́kọ́ lára mi rárá rárá, kó máa wùwà ọmọ pálapàla. Ẹ́ èmi tí mo dàgbà jù ẹ́ lọ, wo múra tèmi. Ẹ́ ṣé etí ń dùn ẹ́ ni?
Hey, good afternoon.
Good afternoon. And you are?
Pamílẹ́rìn lórúkọ mi.
Pamílẹ́rìn, how can I help you?
She is my friend.
Your friend. Oh, okay. Ṣé ẹni tó fẹ́ bá jáde rè? Ah, okay. Ah, no problem. Make sure you bring her home back on time. Ah?
No, not a problem. And if you don't see this as being rude, I must say you look beautiful.
Oh, thank you. Thank you. I appreciate that. Ah, my dear. All right. Have a good time. Má pẹ́ délé o. Kò ṣe ọmọlúwàbí o, ṣùgbọ́n. All right.
All right. Thank you so much.
Have a good day.
All right.
Má pẹ́ o.
Okay.
All right, dear. Bye.
I must say you're blessed with a beautiful sister. Your sister is good. I must say you're lucky.
I'm lucky with you both, darling. She's caring, loving, intelligent. Man, I can even tell you more and more.
Actually, the qualities to Kaye, they are all your qualities.
Oh, she has been so good to me. She's my little goddess. Do you like her?
I love your family, but I love you most. Ẹni bí ọkàn mi ni ẹ́. Tí mo bá rẹ̀ ti ń rí ẹ, inú mi máa ń dùn ni.
I'm being blessed for having you both.
Yeah, it's cool.
Yeah.
You're my baby, and I love you.
Okay, then.
So, what a lovely home.
Do you like the house?
Yeah, I love your place.
Okay.
I love your place. It's beautiful.
Irọ́. Ah, so tẹ̀tí wá rí bẹ́ẹ̀ yẹn.
Lórí wẹ́rẹ́ bẹ́ẹ̀ yẹn. Wow. I'm happy for you. What? That much discount? 50 off. Oh, Rolo. Oh, congratulations, darling. Benny. Eh, babe, how far? Ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù. I'm getting very lonely. Jọ̀ọ́, jọ̀ọ́ máa bọ̀ nílé. Ọ̀rọ̀ property ti wà settled, wá bá mi lé jọ̀ọ́. I'm missing you so much. Okay. All right, dear. Love you too. Bye. Ẹ jọ̀ọ́, ẹ ṣe kíá, ẹ ṣe kíá.
Ṣé wà tí tó wọ black yẹn?
Yeah, she's very beautiful.
As in, her beauty is not here.
Adèlè lọ admire èèyàn.
Àbí o, èèyàn kan ló máa admire wa.
Yeah,
Já lọ.
Hello, sister.
Hi.
Good afternoon.
Yeah, good afternoon.
You're looking very pretty.
I love your outfit.
Èmi ti like chain yìí, ibo lẹ ti get ẹ?
Wọ́n bá send ẹ̀ ni.
Ẹ má bínú ma, a kọ ní pé ká admire wọn pé wọ́n fine.
Ibo láti bá wọn send ẹ?
Ṣé tí ń ròyìn gbà tí mo ní wọ́n bá send ẹ̀ ni? Ẹ dẹ̀ lè rí rẹ̀ rà.
Ẹ má bínú.
Ẹ ìwọ́n tiẹ̀. Mo gbàgbé nǹkan sílé. Wàá padà lọlé lọ mú á fún mi.
Àǹtí, ẹ fine o.
Ẹ dúró. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín ni. Wọ́n kan yín lé ni. Wọ́n kan bí wọ́n ṣe ń kí àgbàlagbà ni.
Akínyìn.
Ẹ má bínú ma.
Ẹ má bínú.
Ìwọ̀n tí ẹ bọ́ sínú mọ́tò fún mi. Níranù. Ace, kọ́kọ́rọ́ mi dà. Rádaràda. Èló lẹ pé? Èló lẹ pé kẹ́ fún mi kọ́kọ́rọ́? Èló? Ẹ fún mi kí.
Kí ló dé tẹ̀lé ń kanra mọ́yàn báyìí?
O lè bá bàbá ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Orí ẹ̀ fọ́.
Ẹni ayé kan kò ṣàyèrè, nítorí bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ìrọ̀rùn làdáyé, àdáyé tán ló dógún.
Fẹ́fẹ́ mi, ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣayé rè kó lè dára.
Bọ́bí. Ṣé òun ṣoògùn ni? Ẹ ò ṣoògùn. Ọṣẹ wo ló fi ń para?
Mo ò lọ́ṣẹ kankan, sister mi.
Torí kò yé mi bí àwọn èèyàn ṣe máa fún yín compliment, kò yé mi rárá rárá, torí ó fine tó mi, àbọ̀ fine tó mi ni.
Mo fine tó yín, sister.
Ó fine tó mi, ó tẹ̀lé fine tó mi. No, it's not possible. Ah, no, kò lè possible. Wá kò wá ní generation mi. Ah, kò lè possible. Aṣọ tó wọ̀ yìí, ta ló rà fún ẹ?
Ẹ̀yin ni, sister mi.
Chain tó wà lọ́rùn ẹ̀, ta ló rà fún ẹ?
Ẹ̀yin ni.
Bàtà black yìí ńkọ́?
Ẹ̀yin náà ni.
Èmi náà tún ni. Wig orí ẹ̀, ta ló rà fún ẹ?
Ẹ̀yin ni.
Èmi ni. Àwọn èèyàn á wá rí ẹ, wọ́n á máa fún ẹ compliment ju èmi lọ. Jóná, turn around, turn around. Ìwọ kìíní kékeré yìí. Ẹ́ ṣé nǹkan míì wà ń bẹ̀ ni? Tó jó egbére yìí. Ẹ́ kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Nítorí ọ̀rọ̀ òye mi, ó tẹ̀ ti ń sún mi. Ó ti ń sún mi, èmi ni mò ń bọ̀, èmi ni mò ń tọ̀, èmi ni mò ń ṣe gbogbo ẹ̀. Kò sí èèyàn kankan tó máa kí mi àfi ìwọ nìkan. Ẹ́ Kí tún má bínú, ọ̀rọ̀ ojú pé kí n má bínú lọ, àbí kí n pẹnu mọ́ nìyẹn.
Ẹ má bínú, sister.
Ẹ́ ó yá, bọ́ chain ọ̀rọ̀ ẹ. Bẹ̀rẹ̀ sí ń bọ́.
Ìwọ la mọ̀.
Kúrò nígbà ìpolọ change aṣọ ẹ, kí ló ṣe?
Mo rí bọ́.
Ò rí bọ́. Kí ló dé? Nítorí màṣẹ́tì tó gbé sọ́wọ́ tó pè ní fashion, àbí wàá ṣe rí bọ́ òpònú rádaràda. Get out of my sight, kó lọ bọ́ kíní fún mi, màá fi ọwọ́ já dànù. Èrò rẹ̀ bẹ́yìn ìgbà kan, òpònú rádaràda.
Tí fàyè
Gbọ́ yín kankan wálé o, má gbọ́ ní wá bíbá yìí, o ti ń kẹgbẹ́, o ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ àbí ẹ̀rẹ́ kan nú ẹ̀, idiot, o ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, nonsense. Ẹ mú chain tèmi wá o, mú chain mi wá, lọ mú ní yàrá mi.
Ojú ro mi ò bá mi, àyà mi já, ẹ̀rù bà mí o.
Ricky baby collabo the prince you. Mr. DJ, oh yeah, put on repeat, yeah. Why you up to? Mommy, no stand there, they look me, oh yeah, mommy. You begin something like your mommy. I'm wanting to meet your dad and mommy. I'm going crazy, oh. The things that you do to me lately, oh yeah, yeah. She's so original. African woman, but that's why this other girl so crazy. I'm screaming, I'm kneeling, I'm begging. Oh, your love, oh. Please near me, please give me. I'm needing your love. I'm screaming, I'm kneeling, I'm begging. Oh, your love, please near me, please give me. I'm needing your love.
Joe for me. This your behind where I see I need some more. Open it. Get no they double it down, I need your love. This your backside. I can't deny, make it in right. Come to my side. Give it to me, baby, one time. Twist your waist, twist your waist. Dirty wine, baby, bust my brain. I like your waist, I like your face. Baby girl, make you come my way. Make you go down low, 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 low. Make you go down low, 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 low. Make you go down low, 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 low. Make you go down low, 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 low.
Your love, oh, no, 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 yeah, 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 no, no, your love, oh, no, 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 your love, yeah, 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 no, no, your love.
Exclusive from NigerExtra.com.
On the bigger body, she likes to money, ra, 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 ra. When the money go away, she do this all day, na, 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 na.
I'm screaming, I'm kneeling, I'm begging. Oh, your love, please near me, please give.
Hello Ìfẹ́, hello Ìfẹ́, ah.
Kí ló ṣẹlẹ̀?
Báwo ni lórí ọ̀rọ̀ tí mo ti ń bẹ̀rẹ̀ láti jọ iná ni tẹ̀jọ́ tẹ̀ gbà fún mi. Mo rẹ̀ láti ṣe tẹ̀ ṣùgbọ́n gbégbé yìí èmi ní control bẹ̀ Ọlọ́run, mo ti kó ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ Ọlọ́run jọ tẹ̀ fún mi ṣe.
Ẹgbẹ́ ń bígò, àdúgbò wo?
Ó tẹ̀ dúró.
Sórí, thanks so fún ẹ. Ibi tá a wà yìí, tí sister mi bá bá mi bí báyìí, ó máa ṣe wèrè fi tiẹ̀ ṣe. Ibi problem ẹ̀ náà. Kí ló dé tó ní mi lára? Are you mad? Ó dà pé olórí burúkú ni wọ̀ bọ̀bọ̀. Mo ní kó má kó tiẹ̀ bá mi. Olóṣì.
Ah, ó fọ́ mi létí, kò ní ṣe wẹ́mọ̀, ó jojú street, street dẹ̀ máa jojú wọ náà. Ah!
I don't fall in love with you, baby. I will live with you forevermore. I wanna be with you now till the
Wow. So, virgin yẹn, ó yà mí lẹ́nu gan. Ah, I love you so much. I love you.
Kájọ máa gbé nínú ìṣọ̀kan. Kájọ máa gbé nínú ìfẹ́ kan máa gí.
Baby, mi ò láì nǹkan tó ṣe lánàá yẹn.
Yes, sir. Uh-uh, baby, mo ṣáà ti bẹ̀ pé kó má bínú. Torí ẹ̀ náà mo ṣe ń sábọ̀ bó ṣe pè mí pé kí n máa bọ̀, mo ń sáré bọ̀ pé kí n lè rí ẹ. Má bínú.
Don't do that again.
Ẹ ṣáà fìfẹ́ yín ṣáà fi ń lá mi lójú ṣá. Ó ga ọ.
Don't do that again.
Definitely sure, my
Whoa, whoa, whoa. Cement. Cement them.
Oh, idán.
Alpha. Bóòlù.
Ọ̀rẹ́. Sugar. What's up? Babe.
Ọmọ kan lálẹ́ mi làlígà ni o.
Ìyàwó ẹ̀ ńkọ́?
Ah, ìyẹn ò ráyè jàre ní tẹ̀ mo ṣe fa Tina dání. Mo dẹ̀ rán pé wèrè tí mo fi ṣe lóore lélẹ̀.
Tina baby.
Ìwọ máa wo dán wọn bẹ̀rẹ̀ sí máa fọ́ para lára ń sìn. Kí ni mo sọ? Kí ni mo sọ? Ẹ̀ẹ́ sórí nǹkan. Kí ni mo sọ? Kí ni mo sọ? Bá!
Àwọn afẹ́mi last usual, man. I want to go green today. Ẹ̀rí pé mo ti wọ shirt tó fẹ́ jọ green. Tí bá jó, in fact, ó yẹ kí n jókòó sórí green chair ni. Kí wá ní green bottle, everything wá complete, ó prem.
Mo fẹ́ lọ green àbí? Ṣorí mi bó ṣe wà, mo fẹ́ lọ red. Ṣorí princess tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, eh, I'm going red tonight.
Wow. Thank God it's Friday.
Yeah, straight, yeah, straight up. Yeah, bóni. Fún mi ní usual green bottle. Yeah. Láyé o lè go soft, o máa go hard ni.
Ah, ó tún lọ bèèrè lè kóbì lálẹ́ yìí.
Irọ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fàájì ni, ah, so wọ́n máa worry. Ó yá.
Today na today.
Same, same, right? Good. Yeah, now you're talking. Yeah, same, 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 same. Oh yeah. Tá bá ti kúrò nígbà báyìí nsìn, kakọ̀ ara fi ṣí ojú ẹ̀ báyìí, àwọn àgbà club lọ straight, man.
Má lọ mọ̀ tí yóò mi lè gbé yẹn.
Straight up.
Alára gbà yí dání ọ́.
Sister Bisola, Sister Layo, ẹ jọ̀ọ́, ó ní nǹkan tí mo fẹ́ kí bá mi bá sister mi sùn.
No, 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 jọ̀ọ́. Ah.
Jókòó náà, kò lè tó yẹn.
Ṣé rí látijọ́ yìí, she has been giving me some attitude. Mo ò dẹ̀ mọ nǹkan tí mo ṣe fún wọn. Tí n bá gbé gbá wọn máa ní mo mọ̀ gbé, tí n bá gbà wọn máa ní mo mọ̀ gbé. Even tí n bá bá sister mi for sure, she will complain.
Ní sùúrù, ní sùúrù. Kí ló ṣe fáǹtì ẹ̀? Kò lè dédé máa kanra mọ́ ẹ̀ náà.
Mo ò ṣe wọ́n. At least tí bá tẹ̀ ṣe wọ́n, ọmọ kékeré ni mo yẹ kó bá mi rí. Àwọn nìkan náà ni mo ní. Látìgbà tí àwọn parents wa ti kú, àwọn nìkan náà ni.
Òun náà ńkọ́?
Wọ́n wà ní.
Èmi náà kúkú rèé.
Ah, babe.
Ẹ ǹlẹ́ o.
Ìwọ náà la ẹ̀ṣẹ̀ ń béèrè ńsìn.
Ṣó tiẹ̀ wá ń lé tẹ́lẹ̀ ni?
Mo wà ń lè. Ó sì jókòó ni. Kí ló dé tó ṣe wá dákẹ́? Ó sọ̀rọ̀ mọ́ ni. Sọ̀rọ̀! Ah ah. Kí ló hẹ́ lẹ́nu? Ó wá ń tojọ́ inú ilé, òun tó fáwọn ará àta.
Ah, relax now. Ṣé àwa ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ̀rọ̀ fún lára àtà?
Hello, ǹjẹ́ mo wá létí kí wàá máa tójú bọlé? Ṣé mo gbẹ́nu sọ̀rọ̀ tó kàn mí? I don't think so. Ó sì dúró síbẹ̀. Òpònú rádaràda. Kọjá báyìí! Ẹ wá. I don't like this. Ṣẹ́rẹ́ ọmọ òṣì yìí. Ẹ má jẹ́ kó dàrin wa rú. Ṣé ẹ gbọ́ mi? Ẹ má jẹ́ kó kó sí àárín wa o.
Àbúrò ẹ̀ mà lọ́mọdé yìí.
Ẹ kí ló ṣẹlẹ̀? Mi ìṣe àwálé tí ń wá máa rojọ́ náà. Mi ò tójú bọlé náà. Ah ah.
Ọ̀rẹ́ ẹ̀ làwa méjèèjì.
Ẹ ṣé mo wálé tí?
Ọ̀rọ̀ máa ń tètè yé mi, ọ̀rẹ́ mi.
Mo like wọ́n tí ẹ.
Ah, ó yé mi gan.
Ṣé torí ẹ̀ ló ṣe wá?
Kí ni? Ẹ wọ́n ní kí n máa calm down. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ ṣọ́gbà tí ń kì í ṣọ́ tèmi.
But I didn't come to your house to raise this. Àbúrò ẹ̀ ló débi tó sọ̀rọ̀ fún wa.
Ẹ̀hún náà mò ń sọ. Tó bá jẹ́ òun ló sọ̀rọ̀, òun náà ni mò ń sọ. Ẹ má dà sí. Ẹ má dà sí. Kò lè máa sọ̀rọ̀ mi síta.
Má worry, a ti gbọ́.
Ọ̀rẹ́ mi, Láyọ̀, ibi tí a sọ pé à ń lọ yẹn.
Èmi gan ti fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ torí ọjọ́ ti lọ.
Ṣé ti fẹ́ máa lọ ni?
Ah, jáde ni.
Kí n má ṣe yín lálejò.
Ah, no, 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 no. It's no need. Ó ṣe.
Tọ̀, ẹ jẹ́ n sìn yín jáde.
No! Ah, má stress ara ẹ, ọ̀rẹ́ mi.
Kó ṣàyè
Má stress ara ẹ. Má stress ara ẹ.
A máa ríra.
Báwo ni? Bá
torí
Bye.
mójútó nulẹ̀ yẹn.
Ah, Ẹ bá mi palẹ̀kùn dé o.
àti bẹ̀rù
Ah, very well.
Ó dàbọ̀ o.
ìrọ̀rùn ládàáyé àdáyé tán ló dogun.
Màá rojọ́ òfò.
Ẹ̀dá ṣayé rẹ̀ kó lè dára.
Ibẹ̀ yẹn ń dùn mí gan, bá ń tẹ̀ dáadáa. Ah, Olúwa o.
Ẹ yé ṣe bí Ọlọ́run, ẹ jẹ́ ká gba kádàrá.
Díẹ̀díẹ̀. Ẹ bá ń tẹ̀ dáadáa. Ah, oh, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀.
Torí pé ẹni tí ó gba kádàrá yóò gba kódóró.
Ẹ ń gbọ́ ṣiṣẹ́ lè ná. Ẹ, yé, yé, ah.
Bá a ti wáyé pa máa rí gangan la máa rí.
Ah, ó ṣe. Aha.
Àyànmọ́ ògbógun o, orí lẹ́lẹ́jọ́.
Ṣe gan jàre. Ibẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, mò ń tẹ̀ dáadáa. Aha, aha.
Sister mi!
Kí ló dé?
What are you doing?
Ibo ló ń lọ?
Mo ti pa mí lẹ́yìn ṣe jẹ́ sí mi now. You don't even care about my emotions.
Emotion wèrè wo? Kò ní ragbá fún emotion. Ṣé o ti sanwó orí ẹ̀ ni? Ìwọ nìkan ló fẹ́ máa dá jẹ ni? Ṣo gbádùn ṣá? Kíni? Kíni? Òṣì òdà, òṣì òdà, òṣì sco. Òun sún ni. Àtọ́tají.
Ó really faint o.
Ó faint. Wá bathroom wà bẹ́ẹ̀. Lọ bomi nínú bọ́kẹ̀tì ẹ̀ wá bá mi wọ́n sí lójú. Àtọ́jì.
Kò sùn náà. Ah, please, God. Ẹ Ìfẹ́midé. Ìfẹ́midé. Ìfẹ́mi. Come, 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 come. Ìfẹ́midé. Ah, please, we need to help her.
Ṣí ọ. Kíni? Ọ̀ ń ṣẹ̀yìn méjèèjì. Má bọ̀ ń bí jàre.
Ah, oh, oh. Yeah, ma, yeah, kelele, mama, izingare, ama. Senegaluhia, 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 ma tumuroko ma iginaga sumo ma kimu yele temore. Awe, sẹ́yìn olójú ti ní.
Hello?
Àwẹ̀
Mo wà okay. Ẹ mo ti lọ wò ó, mo ti san hospital bill ẹ̀. Doctor dẹ̀ ti ní ó máa wà okay. Wọ́n mi ìráyè jàre, a máa sọ̀rọ̀ later. Ṣọ́mọ kókó ni. Ẹ doctor ní ó máa wà okay náà, kí ni mo ti fẹ́ dúró fún? Wo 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 wo, máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ later.
Sẹ́yìn olójú ti ní. Wọ́n ń pè yín lólè.
Kẹ́mi, tí ẹ̀ ń sọ fún ẹ, a kì í tú ara ẹni bá rìn ká má lè bára wa sọ̀rọ̀ o. Rubbish ló ń ṣe yìí náà. Ẹ́ rubbish ni ò ń ṣe yìí. Kí ló tó ń wò bí pé o mọ̀ nǹkan tá à ń sọ bí báyìí?
Kí ni mo ṣe?
Kí ló ṣe? Boyfriend àbúrò ẹ, mi ò gbọ́ rí o.
Jọ̀ọ́ má bínú. Ṣọ́kùnrin ti tán gbòòrò ni? Dá mi lóhùn. Mo ní ṣé ọkùnrin ti tán gbòòrò ni? Tó bá jẹ́ ọkọ àbúrò ẹ̀ gangan gangan ló wú ẹ̀. Kí ló ń ṣe ẹ̀ náà àwọn ọmọ yìí? Ọ̀rọ̀ dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. Ọmọ yìí ó forí gbálẹ̀, ó dákú. Wọ́n gbé lọ sí hospital, ó dẹ̀ débẹ̀, ó sanwó lẹ́ẹ̀kan, ó dẹ̀ yọjú sọmọ yẹn mọ́. I mean, this is not fair.
Kò tiẹ̀ make sense.
Kí ni kí n ṣe? Kí n lọ jókòó tì ní àbẹ́mi kí n wá dùbúlẹ̀ sórí bed kí n máa gba drip.
Come on, just shut it.
Gbẹ́nu lọ, gbẹ́nu ẹ dákẹ́. Kí n lọ jókòó tì torí mi ì níṣẹ́. Ẹ̀yin tẹ wá jẹ́ bí ẹ̀gbọ́n fún ẹ ṣe lọ jókòó síbẹ̀ kẹ́ máa tọ̀. Kí ló hàn yín lẹ́nu? Ṣé mo ti sọ̀rọ̀ jù ni? I have my own life to live.
Ah ah, orí gẹ́ yóò pè.
Ìwọ gan-an ló ya wèrè. Ó ya wèrè. Ṣé mo ṣe júra mi lọ ni?
Ah, ó wà òkè mọ́, ó gbádùn mọ́ rárá rárá rárá. Má wo ọ̀rọ̀ ṣí orí burúkú tó ń sọ.
Ṣé tẹ́lẹ̀ lẹ wá ń gbọ́ mọ́ mi nínú ilé mi? Ṣọ́ọ̀ṣì? Ṣé ìwọ wèrè ṣá?
Ṣáwa là ń gbọ́.
Wọ àbúrò mi bó ṣe sí rí bí ìgbálẹ̀, wọ ẹni tó ń fẹ́. Wọ́n mi ẹ̀ ṣe tóbi mo dẹ̀ ní kí n help ẹ̀. Ẹ jẹ́ dúró náà, ṣé òun nìkan ni? Ṣé òun fẹ́ tó mi ni? Ah ah, nǹkan tó wọ̀ lè ṣe mò ń ṣe fún ọkọ ẹ̀, èwo lò ṣì. Ẹ máa lọ, ẹ máa ṣọ́gbà onígbà kiri.
Torí mi mọ̀ nǹkan tó ní tó ń gùn ẹ́ gàràgàrà.
Kí ni mo ní?
Nǹkan tó ní àwa náà nírú ẹ̀.
A ó jura wọn lọ. Ó jura wọn lọ, ó pọ̀ pọ̀, ó pọ̀ yẹ́yẹ́. Ẹ dìde wá máa lọ. Ṣé tí ń ròyìn ni?
Orí ń tàwọ̀ náà.
Orí ata yín. Orí ata yín. Ẹ dìde wá máa lọ jàre.
Ó dé mi ò ṣetán àti lọ kúrò níbí.
Ẹ ṣì jókòó. Tó bá yá yín, ẹ dìde, ẹ mú ẹsẹ̀, ẹ máa lọ.
Ó dà kò síbi tèmi ń lọ.
Sún ọ́ kí wọn náà náà.
Láyọ̀ ó stubborn.
No now.
Nínú ilé onílé.
Kò behave normal now.
Wàá wá jókòó sí bíbá ẹtì. Ó lójú tí o. Ó lójú tí o ọmọ yìí. Èmi Àbẹ̀kẹ́, ọ̀rọ̀ burúkú ẹ̀ bá kún mi lé.
Ṣó tí lọ ni? Rubbish.
Ẹ ọba má lọ, ọba má lọ kó sun bí. Idiot. Àbí kẹ́ máa dá sọ̀rọ̀ ọlọ́rọ̀. Àwọn ẹlẹ́kẹ̀ẹ́ òṣì gbọ́rọ̀ mi rò. Ìwọ ń tiẹ̀ tó ń dá wàhálà lẹ́ẹ̀kiri.
Ẹ mò ń bọ̀ wá bẹ́ẹ̀, mò ń bọ̀ wá bẹ́ẹ̀.
You make me cry. You hurt my feelings. You broke my heart. I am so sad. Ọkàn mi bàjẹ́.
Pamílẹ́rìn. Kò yẹ kó jẹ́wọ́.
Baby, I'm sorry.
You promised to love me.
I still do, babe.
Shut up!
I love you.
Shut up!
See.
You disvirgined me. You told me you love me.
I still do.
Ó sọ pé o nífẹ̀ẹ́ mi. You sleeping with my sister.
Babe, I still love you. Sister bẹ́ẹ̀ ni pé ó hypnotize me. I didn't know what I was going through. Mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lágbárí mi gan. Bí everything ṣe ṣẹlẹ̀ gan kò yé mi.
I believe because she's not around. That is why you are here. Please just get out!
No, I came here to apologize. Please, just find a place in your heart to forgive me. Our God is a God of second chance.
Jáde!
Gẹ́gẹ́ bí orúkọ ìfẹ́ mi dé, jọ̀ọ́ dá ìfẹ́ mi padà fún mi, please. Just forgive me.
Shut up! Pamílẹ́rìn! Just get out!
Okay, I'll come back when you come. I'm sorry.
Pamílẹ́rìn, get out!
I'm sorry.
Ah, àǹtí, ẹ wò, ọkàn yín try gidi gan o. Ẹ wò, lẹ́yìn bàbá ń pè mí ẹ̀ tí mo sọ pé kán lo 1 month, ká lọ́ lọ wálé lásán. Ah, ojú kò tá à ń sọ làwọn máa sọ o.
Mo mọ̀, nítorí ó sọ fún mi, ó jẹ́ kí n mọ̀ pé wọ́n gan-an ó try fún.
As in, kò ń ṣe kan kékeré àtọ́. Ah, wò wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó sọ fún mi, ó sọ gbogbo nǹkan tí wọ́n ṣe fún òun. Wọ́n náà dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́.
Àti kí làwọn fúnra fún kí làwọn àjọ wà náà ni ẹ̀gbọ́n mi náà ni.
Ó ṣe, ó ṣe. Irun ẹ̀ yìí, èwo tún lélẹ̀?
Ọgbọ́n náà kan wọjà, mo tún ṣe artist lẹ́yìn agent, mo tún kàfi máa kó gbẹ̀ wá pọ̀ sí.
Ó tún ṣe artist.
Ah, ẹ máa wọ̀ very soon, máa freestyle fún yín rẹ pé ó lè jùlọ sí ìjọba ẹ̀dẹ̀.
Tọ̀. Mo ń retí ẹ.
Àti Ìfẹ́mídé ńkọ́?
Ìfẹ́mídé.
Ẹ ṣé kò sáráǹdì ni?
Mi ì mọ ibi tó wà.
Ẹ wo ohun tó bẹ́ẹ̀ kó ti bá mi ṣe nǹkan tí kò lè gbé síkùn.
Ebi ń pẹ́ àbí?
Gidigidi gan.
Ó yá, màá sè é fúnra mi.
Ẹ ẹ títà ti jẹun kankan ní kókó.
Máa bọ̀.
Bẹ́ẹ̀ ni pẹ́ ọdẹ mo ti dúnjẹ.
Rónkẹ́, èmi ni mo bí ẹ, ọyàn mi dẹ̀ ló mú dàgbà, àbí? Mo wá ń bẹ̀ sọ̀rọ̀ láti jọ́ yìí, olóòní gbọ́, àbí?
Mami.
Ò ń ṣe tinú ẹ ẹ́.
Mi ò ṣe tinú mi, màmí. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ bá mi sọ ni mo mọ̀. Torí ẹ̀ náà mo ṣe wá rí yín. Bọ́ ẹni jẹ́ kéèyàn sọ̀rọ̀ kẹ́ tó máa bú yàn, kẹ́ tó máa yọ̀rọ̀ sí yàn lára.
Ó dà ń gbọ́ o.
Ẹ wò ṣe rí iṣẹ́ tẹ ní kí wàá lọ kó oúnjẹ yẹn. Bí mo ìwà mo ti ready, mo fẹ́ lọ kọ́ báyìí.
Ẹ̀hẹ́n. Ah, ah. Now you're talking. You understand? Because iṣẹ́ ni oògùn iṣẹ́. O ní láti jára mọ́ṣẹ́. Láì ṣe bẹ́ẹ̀, ọmọ ìyá ló máa jẹ́ gbẹ̀yìn.
Ẹ pẹ̀lẹ́ o, Mr. Iṣẹ́ lògùn ṣe, arítẹnimọ̀wí àfapá àdìbò tiẹ̀ mọ́lẹ̀.
Wá ṣọwọ́ òkè, ṣo normal rárá? Ṣé wọ́n mo bá sọ̀rọ̀ dàbí ṣé mo sì kọ́ mo bá sọ̀rọ̀ ni?
Ṣó fẹ́ máa sọ̀rọ̀ sẹ́gbọ̀n ẹ̀ ni? Ẹ́ ṣé wọ́n pẹ̀lú ẹ̀ wà nínú gáǹgì ni? Àbí kí ló ń ṣe ẹ́?
Ṣé bí màá ti yín la jọ ń sọ̀rọ̀ tó wá gbẹ́nu sọ̀rọ̀ wa?
Ẹ́ tábàjọ́ ń sọ̀rọ̀ nǹkan tẹ́gbọ̀n ẹ̀ bá dá sí.
Má dà sọ̀rọ̀.
Ẹ wo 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 wo, má worry, ṣá continue because mo ní size ẹ lọ́wọ́ burúkú. Èmi máa lù ní o, máa lù ní tó bá ti misbehave.
Kí nìkan tó gbé tó ń gbiná, kí ló ń ṣe ẹ́?
Mọ́mí, mo ti gbọ́.
Àwọn ẹ fílẹ̀ jà, ó ti rú jù.
Ó ṣẹ̀ wá mọ̀.
Mo bọ̀ fẹ́ sáré sí nǹkan kan.
Ó ṣẹ̀ wá mọ̀ pé ó fẹ́ kọ́ṣẹ́ ń sìn. Ó ti ṣe tán báyìí ń sìn. Ẹ kò sí wàhálà. Gbogbo details ṣá wà lọ́wọ́ ẹ̀. Ẹ ó dà. Lọ sọ́hun. Ẹ̀hẹ́n, á dà fún ẹ. Ẹ mo ti máa ń bẹ̀ sọ̀rọ̀ kan tipẹ́tipẹ́, ò dẹ̀ fẹ́ gbọ́. Mo ti máa ń bẹ̀ wí pẹ̀lú àwọn aṣọ rádaràda, aṣọ fàyàlẹ̀ fìdílẹ̀ tó ń wọ̀ káàkiri. Dúró ta ló fi jọ́ná.
Mọ́mí, ṣáà mọ̀ pé bọ́yìí máa ń wọṣọ yìí sí ni ẹ̀. Mo ṣáà lè máa wọlé kí n máa wà nkárá nítorí pé mo kìíní kan máa dàbí ọ̀dẹ̀ nínú ilé.
Wá bí kò ní rọgbọ fẹ́mi àti ẹnu lé yìí, ṣó ti gbọ́?
Ẹ fi mí lẹ̀ jọ.
Ìjọ tó bá tún wọ̀gbọ́ aṣọ yẹn máa dáná sún ni.
Gbà bẹ́ẹ̀, àbí kí sísàsì bọ́ kí n bẹ́ẹ̀ gé gbogbo ẹ̀ pátápátá.
Báwo wà ní flight?
Ẹ flight dùn, ọ̀tìgbà tá a dé airport tí gbogbo ẹ̀ gbóná.
Àbí tó bá ti dé Nàìjíríà báyìí, wàá ti mọ̀ pé ó ti dé.
Kí ni airport ṣe wá dàbí pantry?
Èmi ò mọ̀. Ìlú ẹ̀ kúkú ni.
Ìlú ìṣá.
Àbí pẹ̀lẹ́, ṣòro òmójú.
Ó máa mú. Ìfá tó bá ti wọ territory Africa ló ti máa mú.
Àbí.
Ó máa ti sọ duvet nù.
Inú mi dẹ̀ ti dùn kó ti dé báyìí.
Same here, I really miss you.
I missed you too.
Mi ò sí nílé, but ó hàn kówó tí mò ń ránṣẹ́ sílé is taking care of you.
It is, but kò dàbí tí wọ́n bá wà nílé.
Èmi náà yẹ ti wá dé báyìí náà, ní tí mo dé, mo láti score goal kí n tó padà.
Are you sure? Score, score.
Iṣẹ́ òògùn wa ṣe ni. Bá ṣe kí n ṣe mi máa máa yẹ.
Good afternoon, sir.
Good afternoon. Ìfẹ́ mi dé àbí? Ah, pẹ̀lẹ́, ṣàlàáfíà.
Bẹ́ẹ̀ni, sir.
Good to see you.
Thank you, sir. Oúnjẹ ti fẹ́ jiná, sir.
Oúnjẹ máa tó jiná. Oh, good to see you. It's all right.
Lọ tẹ́ bẹ́ẹ̀dì yẹn fún mi lókè.
Okay.
Àgbà ti dé o. Why that face now?
Kí ni ìtumọ̀ yìí?
No, mo kàn ń wò pé àgbà ti dé, bó ṣe máa ń sọ̀rọ̀ mo rò pé ọmọdé kékeré ni.
Ọmọdé bíi ti báwo?
It's all right, it's all right.
Ṣé báwọn Yorùbá sọ pé ní tá bá bá nájà la máa ń kọjú mọ́?
Ìwọ náà mo kọjú sí, wo sitting position mi. Ìwọ náà mo kọjú mọ́. No, seriously, mo kàn ń wò pé ah, ṣọmọ tó ń bá mi sọ̀rọ̀ ẹ̀ lé mọ́ pé ìfẹ́ ìfẹ́ eléyìí tí ah ah, you think I'm reflecting with your sister? That's ridiculous. Kò lè tó bẹ́ẹ̀ náà. Don't do that. Don't get cold on me. Àlàáfíà fẹ́ ìjọba nílé yìí o.
Good afternoon, sir.
Good afternoon.
Ẹ kújọ́ mẹ́ta, sir.
Yóò dáa fún ọ.
Yes, sir.
Ẹ̀gbọ́n ẹ̀ ń gọ́.
Wọ́n sí ilé, wọ́n ti jáde.
Mo ló ní kí n máa bọ̀ nílé náà.
Ah, no, bóyá àwọn ò ní pẹ́ dé.
Bóyá bíi tèmi gbà mí ṣá.
Bẹ́ẹ̀ni, sir.
Anyway.
Ẹ lè jókòó dé wọn. Kí ni kí wọ́n fa yín?
Okay. Omi sì tó. Fún mi lọ.
Okay, okay, sir. Okay. Ah, no, sir. Ah, ẹ jọ̀ọ́, sir, ẹ jọ̀ọ́.
Kí ló wá tó ń bẹ̀ mí, ṣé wọ́n jọ ọmọdé ni?
Ah, no, no, no. No, no.
Olùkọ́ tó fi ṣèyàn.
No, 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 no. Ah, rárá, sir.
Ah, no, no, calm down, calm down.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò fi ṣèyàn. Kò sí.
Savage! Ìfẹ́ mi.
I can explain.
Sister mi, no, no, no.
No, seriously. I can.
It's the one.
Kò ṣe kó tó ro rárá o.
It's not what you think.
Kò ṣe kó tó ro rárá.
It's the one.
Seriously. No, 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 no. You feel at all.
Sister mi, no, no, no.
No, mo serious, mi ò mọ̀.
Ọba tí fàyè ní dára tó wù ú.
Lẹ́ni lẹ́ni, o máa jáde kúrò lé mi. Ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Oníranà ọmọ, ìwọ yìí náà, wàá ṣèṣìnà, wàá gba ọkọ lọ́kọ, wàá múra òfò. Ẹni tí mo ti ń fẹ́ for so long, o tún mu, o tún seduce ẹ, àbí? Àwọn oníranù ni ẹ. Mo ti rí, ṣé mi ò try tó ni? Ṣé mi ò gbìyànjú tó ni? Ṣé àwọn family ní abúlé wọn máa ní kó wọ́n rí gbogbo nǹkan tí mo ń ṣe àbí? Ṣé wọ́n rí? Ṣorí bí wọ́n ṣe ní life láti live, lèmi náà ní tèmi láti live. Mi ò lè jẹ́ kí ọmọ èèyàn kan kó wá pa mí. Èyí tí mo ṣe ó tó gẹ́, wá máa lọ. Mo ní o wá máa lọ, ó yá wèrè ni. Ṣé kí n gbègbájú kí n dìgbájú bọ̀ ẹ̀? Dídé kó jáde fún mi. Ah, wèrè. Àbí kò fẹ́ ra gbàfà, àbí ẹ lè yá wèrè ni. Kò ní dá fún ẹni. Mega ṣígẹ́tì fún mi.
Bó ṣe fẹ́.
What the fuck?
Alára gbà yí dání ọ́. Ẹni ò mọ̀ ọ́ ní fi ọ́ ṣe.
Good afternoon. Mo ń bọ̀ o.
Èdùmàrè léwọ́ ni mo ráwọ̀ ẹ̀bẹ̀ sí.
Mo parí nǹkan tí mo ń ṣe. Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ìyà yìí
Wọ́n lè fẹ́ kọ́ṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ta ló fẹ́ kọ́ṣẹ́ ní àbẹ́yìn méjèèjì ni?
Ọ̀rẹ́ mi.
Ok. Ẹ̀yin lè fẹ́ kọ́ṣẹ́. Sisi pẹlẹbẹ. Ṣé ẹ̀yin dẹ́ lè ṣiṣẹ́ wa ìṣá?
Ah, ó ń kọ́, ó máa kọ́, ó fẹ́ kọ́.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ là ń ṣe bí kò ń ṣeré o, iṣẹ́ gidi, iṣẹ́ akíkanjú là ń ṣe bí o. A bá ń po ọṣẹ báyìí bàṣíà
Bàsíà la máa ń po ọṣẹ, bàsíà la fi ń po kírímù. Ṣé ńgbà tó wà kékeré, ṣé o máa ń gbé bàsíà wọn lọ ń pọn mi ní public tap, máa pọ́n lọ́lé?
Bẹ́ẹ̀ni màmá.
Ó ẹ̀ o lè gbé tó lè gbèrú sórí, o lè dánmọ́rógun ńlá mú kó fi máa yí kíní báyìí. Iṣẹ́ kan ṣiṣẹ́ kékeré là ń ṣe ń bí o.
A ṣe mọ̀.
Lórí apá ẹ̀ tí mò ń wo yóò ju apá ẹ̀ tó lè po ọṣẹ o.
Ó máa ṣe gbogbo ẹ̀ mọ́.
Ó máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà. Wá sí ní ò lè ṣe. Kò sí wàhálà. So, wá resume níjọ́ Monday.
Monday.
Okay.
All right.
Thank you, ma.
Okay dear.
Thank you.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ má jà o. Ọmọ Jésù ń jà o.
Ire, ire ni kó máa bá mi lọ. Ire ni kó máa bá mi lọ lọ́jọ́ ayé mi gbogbo. Kí n wo wájú kí n ríre o, kí n wẹ̀yìn wò kí n ríre. Àtọ̀tún àtòsì lẹ́lẹ́ fi kórè wálé. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, ẹ̀mí gígùn tí ṣe baálẹ̀ ọrọ̀. Kó máa bá mi gbé orí mi ire o, kó máa wá mi rí, ẹ̀dá mi sọ̀rẹ́. Èdùmàrè yé mo bẹ̀bẹ̀ kó má ṣe pé tèmi níyà. Níbikíbi tí n bá ń dé, kí n máa bólóore pàdé. Níbikíbi tí n bá ń dé, kí n máa bálànù pàdé o. Mo ní pé ire o, ire, yẹ́yẹ́ ire o, ire, máa wá mi wálé o, ire, kó máa wálé mi o, ire, máa wá mi wálé o, ire, máa bọ́ lọ́dẹ mi o, ire, ire o, ire ọmọ, ire àlàáfíà, ẹ̀mí gígùn tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀.
Ah, very well.
Báwo ni?
Okay.
Ah ah, ẹ ti ń prepare láti máa lọ síbi iṣẹ́ ní àbí?
Ah, iṣẹ́ ti yá mi.
Okay. Mi ò tí rí any traces bẹ́ẹ̀ ni pé ọ̀rẹ́ ti bẹ́ẹ̀ sọ anything.
No.
Because mo ti rán Ronke sí ẹ often time, like, I mean, mo máa ń always rán sí ẹ. So I'm wondering if she's not told you anything.
No.
Okay, fine. I mean, tí o bá ti sọ anything fún ẹ, well, Ọlọ́run ti ní pé máa mójú àjò kò ní sọ̀lẹ̀ ní báyìí sí nìyẹn. So, wọ́n dẹ̀ ti ní ẹnu nìkan láti máa gbọ́ pọ̀n. So, Ifemide,
Okay.
in all sincerity, látìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí rí ẹ regularly, I have developed this level of likeness for you. Mo like ẹ gan. Likeness ẹ ti grow deep débi pé mo ti wá love ẹ. And I don't know if you can just give me a consideration. Jẹ́ ká máa fẹ́ra wa.
Very why?
Yeah.
Ṣé ti gbàgbé tí mo jẹ́ sí yín ni?
Báwo ló jẹ́?
Àbúrò yín ni mo jẹ́ náà.
Ah ah, mú mi kọ́ ló bí ẹ̀ náà. Àbálẹ̀ máa sọ̀rọ̀ báyìí. Ah, ọ̀rẹ́ àbúrò mi ló jẹ́. I mean, wọ́n ṣe pé sọ́ọ̀nì nǹkan náà lájọ ń jẹ. And truth be told, yeah, I feel something strong for you. I mean, ó dẹ̀ mọ̀ mí already. I mean, kí ni nǹkan tó mọ̀ nípa mi? You know my totality. Kò sọ̀rọ̀ pé bí a mọ̀ fi anything fi hide fún ẹ mọ́. Mo kàn feel pé, I mean, just give me a chance ká tẹjọ́ máa fi kọ́mọ lùbọ̀.
Kọ́mọ olùbọ́kọ̀, kọ́mọ olùsẹ̀mú ni. Ìfẹ́mìdé, dìde já máa lọ.
Also. Okay. Very well. Adé tí màmá rí rẹ̀. Ó dàbọ̀.
Ah, ṣé lè snazzy ni? Kí ló máa ṣọmọ Rónkẹ́ yìí náà? God, bóyá, paná. Oh God, bóyá bá ṣe jẹ́ fún mi ṣá. Ah, Rónkẹ́, wàá gbà ọ́, wàá rí Ọlọ́run.
Ẹ̀hẹ́, Fẹ́mídé, pẹ̀lẹ́.
Yes, ma.
Ẹ̀hẹ́, jọ̀ọ́, mo fẹ́ kó wá bá mi lọ sọ́dọ̀ customer mi tó wà ní VGC yẹn.
Okay.
Ìwọ nìkan ló ṣàmá lóun fẹ́. Ìwọ nìkan ṣá ni ó ní ìwọ pé ọwọ́ ẹ ó lájẹ́ inú.
So I don't know. So gbogbo ọjà tí mo ti park ọjà yẹn sílẹ̀ mbẹ́, address is there. You've been there before now to lọ bẹ̀rẹ̀.
Okay, ṣé woman tó ń lo VIP kit yẹn àbí?
Yeah, no, another one. Another one. Ètò olùfẹ́ àgbẹ̀ Lekki Phase 1 yẹn wà.
Strong cast yẹn. Okay, ah, mo mọ woman yẹn.
So inú ẹ̀ máa ń dùn gan. Pé ọwọ́ ẹ̀ lajẹ ṣọ pé òun náà ó ti wá ń ra ọjà lọ́wọ́ wa, ó ti ń tuta. Ó dẹ̀ ní àtúwọ́ ti ṣe kó wọlé wá deliver báyìí. Ó jẹ́ kí n rán dispatch rider, ó ní ìwọ ni o, ìwọ lòún fẹ́ o. And reports like this, wọ́n máa ń jẹ́ kórìí tèmi wú ni. So wàá lọ sí bó ti fa address ẹ̀ wà ń bẹ̀, but ó mọ̀ bẹ̀, address ẹ̀ náà wà ń bẹ̀ just in case. And then you can call any which way just in case bá fẹ́ ní kó sáré bá mi yà again island kó tó máa bọ̀.
Okay, ma.
Má pẹ́ o.
Ah, no, ma.
All right, dear.
Oore ọ̀fẹ́ la fi fún ẹ, kì í ṣe mímọ̀ ṣe rẹ̀. Ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ ní tòṣùpá.
Hello, ọmọ bákà bákà fọkọ̀ bọ̀ lọ́hùn. Wọ́n kàn jẹ́wọ́ mi wò ó. Ọ̀gá sọ mí sọ mí sọ mí. Jẹ́ nǹkan padà, jẹ́ nǹkan padà.
Bùdá mi, owó tẹ kó dá, ẹ bá mi kó jáde. Ẹ̀yin mo bá wí.
Bọ̀dẹ̀ wo ló kówó? Àtà ló kówó.
Owó mi tẹ kúnnu wardrobe mo wá látàrọ, mo ti rẹ̀ wò, mo ti tú ògbónú ilé láì ṣàbẹ̀rẹ̀.
Ẹ ṣe wá wà òkè. Kí ni gbogbo nonsense yẹn náà? Ó wá nulẹ̀ látàrọ. Ṣé èmi àti alájọ kówó síbi tó kówó sí ni?
Bùdá mi, ẹ̀yin mo mọ̀ pé máa kówó mi, ẹ bá mi kówó mi jáde, má bàa mi ṣeré kéré jáde, mo ní
Ọ̀gá Adé, wá, jẹ́ kí orí ẹ pé. Jẹ́ kí orí ẹ pé. Wọ́n máa accuse me wrongly.
Nínú ilé tó yẹ pa ẹ tún ti bẹ̀rẹ̀. Àwọn méjèèjì lájọ wà nílé ẹ̀dẹ̀ tún ẹ̀dẹ̀ ṣojú fúrú bí ẹni pé ẹ̀mọ̀ kankan pa ẹ̀. Ẹ bá kówó mi, ẹ dá mi lọ, ẹ bá mú mi ṣe, ẹ bá kówó mi, mo ní ìdòwò yẹn.
So irọ́ mọ́ tí ò sí bẹ́ẹ̀ wàá méjì Ẹ̀ mi mo lè kó.
Mọ́mí ò lè kówó. Ayọ̀dèjì, o máa tẹ́ o. O máa tẹ́ bí mo yẹ sọ pé bá mi kówó mi jáde, kò ṣeré o. O máa tẹ́ o, kówó mi jáde fún mi.
Ah, o ti yọ ẹ́ kúrò.
Ti pẹ́.
Ah, o ti yé mi. Mo ti ta right mi dé.
Gidi.
Ẹ mo ti ta, mo ti ta. Ṣé o mọ̀ pé O level lèmi àti ẹjọ́ wà báyìí sìn? Àti kúrò ní L level. So mo wá fẹ́ rí nǹkan tí Dáúdà ẹ fẹ́ dà. Ẹbí tó fẹ́ lọ gbé àwọn alágbára fẹ́ lọ kó wọn wá, kó wá bá mi nítorí pé èmi lèmi kó owó yìí.
Ah, yín lọ fún bọ̀dá mi. Ọlọ́run.
Well, let's see how that goes then.
Kí ló dé máa kówó mi? Ẹ tẹ ọba mi kó náà, ẹ bá mi kó.
Kí ló sọ sísìn? Ah, irọ́ irọ́ irọ́, ah no, má gbé lọ sí level yẹn o. Mi ò ṣe bọ̀dá ẹ o, ẹgbẹ́ lọ sí rí bọ̀dá. No, má pè bọ̀dá lọ́wọ́ yìí, ẹgbẹ́ lèmi àti ẹ lọ́wọ́ yìí sìn.
Sábà mi kówó mi jáde.
Actually, mo kówó yìí láti fi threaten ẹ ni. And it's on one condition ni mo fi máa dáwó yìí padà fún ẹ.
Kí ni condition yẹn?
Condition ẹ ni wípé
Ẹ sọ̀rọ̀ náà, tẹ̀ kàn wò tẹ̀ ń wo bí eku yìí kò yé mi, ẹ sọ̀rọ̀ náà.
Each and every time tí mo bá ti fẹ́ bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀, I'm talking about Ìfẹ́mídé.
So ìtorí Ìfẹ́mídé lẹ́yìn ṣe kówó tèmi.
Wàá ṣáà máa gba wájú, wàá máa gbẹ̀yìn, wàá máa double cross mi. Ìsèmí náà ti double cross ẹ nìyẹn. So double cross mo dẹ̀ double cross ẹ lọ́wọ́ tí mo wà yín sí, mo mọ̀ pé ìwọ o like owó ju nǹkan mi lọ. Sórí tí o bá ti bá mi bá sọ̀rọ̀, ọmọ màá ná owó yẹn ni o.
Bọ̀dá mi, orí màámi kò ní jẹ́ kí Fẹ́mídé gbà fún yín fún nǹkan tẹ́ dánwò fún mi.
Yes.
So torí Fẹ́mídé lẹ́yìn ṣe kówó tèmi, lẹ́wọ́n fìyà jẹ mí, lẹ́yìn kí n máa wówó kiri bí abẹ́rẹ́ àyà yìí lẹ́nu. Ó ti gbà fún yín tán. Ṣe ẹ fẹ́ máa fowó mi bùgá Fẹ́mídé? Ẹ lówó lẹ́ ẹ fẹ́ máa fowó mi bùgá Fẹ́mídé àbípẹ́ yín lówó lọ́wọ́? Àṣírí yín ti tú, ó ti gbà fún yín tán, ṣe ti gbọ́ ẹ̀ẹ̀kan tí ìfẹ́ ni. Ẹ ríran wò.
Continue, continue. Wo tí wàá gbọ́ lẹ́yìn rọ́, lẹ́yìn rọ́ bá nà, ẹ̀bà ló kù. Tó bá ti misbehave, tó ti ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe, máa fi owó ẹ̀ lanu ni. Ìwọ dẹ̀ wo, mo dẹ̀ tí mo kọ́ tí máa sọ fún mọ́mísí. Ìwọ má ṣe yọnu, tó bá ti lọ sọ fún mọ́mísí kó disrespect mi, mo ti ẹ bá ẹ nìyẹn, mo ti rún ẹ jẹ́ gé nìyẹn. Ele, owó yà àjọ náà.
Pẹ̀lẹ́.
Yes, ma'am.
Kò ṣe. Okay, straight to the point. Àgbà ti bẹ̀rẹ̀ iṣẹ́ bí báyìí ni mo ti ń wò pé mo ti ń study ẹ̀ and I don't want to judge you based on assumption. Ni mo ṣe wò pé bí a kì í pè é kí n béèrè one or two questions lọ́wọ́ ẹ̀. So màá lè mọ̀ bóyá nǹkan tí mò ń rò bóyá òótọ́ ni.
Okay, ma.
Kíá ìsinsìnyí láṣìírí ẹ̀ máa tún síta. Okay, jẹ́ kí n fọwọ́ bò. Kí ni product mo mú dání? Iṣẹ́ wo ló ń ṣe? Èló là ń tà?
VIP glitter white ni ma.
Iṣẹ́ wo ló ń ṣe?
Ó máa ń jẹ́ kí èèyàn pupa.
Ó kàn máa ń jẹ́ kí èèyàn pupa ni.
Ó dẹ̀ tún máa ń jẹ́ kí ara dán.
Èló là ń tà?
120,000 ní mà.
Eléyìí, kí ni ìyàtọ̀ méjèèjì?
Eléyìí kékeré, eléyìí ní ńlá.
Ah, Ọlọ́run yọ ẹ́. Iṣẹ́ kí leléyìí ṣe?
Ó máa ń jẹ́ kí èèyàn pupa, ó dẹ̀ máa ń jẹ́ kójú smooth.
So eléyìí ń ṣiṣẹ́ ojú, eléyìí ń ṣiṣẹ́ ara. Good. Ẹ̀hẹ́n, ọṣẹ yìí, jẹ́ ń tọ́jú ojú ẹ̀ kó má rorúkọ ẹ̀. Iṣẹ́ wo ló ń ṣe?
Eléyìí ọṣẹ téèyàn máa fi ń wẹ̀ fún èèyàn tó bá fẹ́ kí ara ẹ̀ dán.
Ọlọ́run yọ ẹ́. Ọṣẹ wẹ̀. Ẹ̀hẹ́n, ọṣẹ lílé, ọṣẹ lílé, kí ni ìyàtọ̀ méjèèjì?
Ọṣẹ eléyìí ọṣẹ ojú ni, eléyìí ara.
Very good. Inú mi dùn pé o mọ nǹkan tó ń ṣe. Àtìgbà tó ti débi mo ti ń observe it and I see that you know what you're doing. O rí ẹ pé concentrate and my advice ẹ pé you should keep doing what you're doing. Má ṣàfarawé o, má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Nígbà tó ti ọkọ dé, mo rò pé ah, eléyìí alápá tí ń rìn yìí, ṣé o máa lè ṣiṣẹ́ ń bí báyìí báyìí? Ẹ̀rù ń bà mí pé industrial fan wa kó má tiẹ̀ fẹ́ dànù látọjú window. But you proved me wrong and you've been doing very well. You've been up and doing well done.
Thank you.
Well done. So nǹkan tí mo ní kí n pè é ní ẹgbẹ́ kíkọ encourage ẹ ni. So o lè máa lọ.
Yeah, ọṣẹ tẹ ní kí n bá yín gbé fún yàn ní island yẹn, mo ti ṣe.
Oh, ah, very good. Okay. Tẹ̀ ló bá mi park ẹ̀.
Okay.
Inú VIP park ni kò ṣe sí o. Okay o. Bá mi mọ́ mi tútù wá o.
Well, you all are all welcome here. Mo lè mọ̀ pé ẹ ti máa gbọ́ nípa wa dáadáa. Bá ṣe máa ń bring out talents nínú àwọn tó máa ń kọrin, àwọn tó máa ń sing, ṣáà mọ̀ ṣáà ti ń gbọ́ káàkiri. Mọ̀ pé kò tó gbé náà wáyé báyìí ni pé ẹ̀yin náà fẹ́ popular, ẹ fẹ́ blue, ẹ máa náwó. Well, mo lè mọ̀ pé gbogbo yín náà ẹ máa mọ yín kọ. Very good. Ẹ̀hẹ́n. So kí lórúkọ yín báyìí láti ọ̀dọ̀ tiẹ̀?
Climax Level.
Climax Level. Mo like orúkọ yẹn. Kí lórúkọ tiẹ̀?
Ọ̀ṣunṣẹwà.
Ọ̀ṣunṣẹwà. Fantabulous. Kí lórúkọ tí yín àlàyé?
Skelebe.
Skelebe. Skelebe, Skelebe. Ó yẹ kí n gbọ́ kan tí ẹni fún wa.
Ó ṣe ó pọ̀ mo rodò rọpọn mi.
Tí a máa mi lè ní.
Ìgbà mo délé ń ò rẹ́ nìkan, ojú mi ń sòmí gírírírí.
Ó máa ṣe o.
Ó lọ sódò, ó lọ pọn mi. Ó ṣe ó gbọ́, ó wá ló báyọ̀ lé. Báwo ló fẹ́ báyọ̀ lé pẹ̀lú kan tó ń kọ yìí? Wẹ́ ìwọ tẹ̀lé kọ́ dó. Madam, ṣé ẹ̀yin náà lọ sódò lọ pọn mi àbí?
Àwa kì á máa ní bóun lè tiwa o.
Ó ti ẹ̀ fi hàn lójú ẹ̀ bóyá fáwọn tẹ̀ gbúdọ̀ níbọn ní ọ̀yá jẹ́ ń gbọ́dọ̀ fẹ́ kọ.
Nítorí Mr. Biggie mo ṣe sọ wípé ọdún lọ sópin o, bàbá rere fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o tọmọtọmọ, ohun tí yóò pa wá lẹ́kùn wò lọ́dún tuntun máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere.
Lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí ẹ. Ọdún náà tó pin ní March 4. Ọdún náà tó máa lọ sópin ní December tó ti lọ sópin lọ́dọ̀ tiẹ̀ ní March 4. Ẹ gbà mí.
Kò tiẹ̀ ní treble.
Ok, ẹ ká pọ̀ wọlé náà fẹ́ sọ. Ẹ jọ.
Àdùbí ooo, mo wà lọ́lé tèmi o.
Mo láti bóyá dé ẹ̀. Àbẹ̀bí yóò mú wọn lọ lé sórí ibi tó gbà wá yẹn tẹ̀ kọ́kọ́ dìde ń tiẹ̀ náà.
Ṣe bẹ́ẹ̀ ni ẹ fẹ́ package wa.
Package ta ni? Irú bẹ́ẹ̀ fẹ́ package pẹ̀lú ọ́bíṣẹ́ nǹkan. Ó yá ìta ìta.
Èmi mo rí kọ.
Ìta, move outside straight. Sílẹ̀ gbogbo náà kọ̀ọ̀kan bọ́ta. Àbẹ̀bí. Ilé lóhùn lọmọ, ilé lóhùn lódò, ilé ní ọdún náà tó pin.
Mo tún lè kọ́ hip hop sir.
Wọ́n jẹ́ gbà wọ́n sẹ́yìn. Ah, ẹ gbà mí tó lọ lọ́hùn. Kádìmísẹ̀ jírí jọ mọ́ni láwọn kùtùkùtù máa gbọ́ àwọn ọbí tó wá. Ọdún lọ sópin ní March 4. Àwọn olórí burúkú. Ẹ̀yin lè sáré. Ah, fuck man.
Ire ni kó máa bá mi lọ. Ire ni kó máa bá mi lọ.
Ah, Ifemide, no, this is a beautiful place. Wow. Ah, tẹ́gan ni ẹ̀. Irọ́ ni o. Nígbà tí mo wọnú skin testing room ẹ̀, mo ní ah ah. International lọmọ mi gbé wọlé. No, this is a good one. This is a good one. I'm not even surprised. I'm honestly not surprised because ọmọ tó jáfáfá ni ẹ́. Láti ìgbà tó ti wà lọ́dọ̀ mi, mo ti rí i pé ah, o ń ṣiṣẹ́ dáadáa. And mo dẹ̀ dé ìgbà náà tí bá rí anything lesser than this, I'm disappointed. This is a good one. Well done.
Well done. Congratulations.
Ẹ ṣé ma.
Pẹ̀lẹ́. Mo kàn feel pé mo gbọ́dọ̀ wá sí ibà yẹn ni. So inú mi dẹ̀ dùn pẹ̀lú nǹkan tí mo rí.
Ẹ ṣé gan ma.
Màdé màá wá pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ìjọ́ tí wọ́n máa wá next wá mi ṣe massage, máa ṣe spa, máa ṣe facials, máa ṣe gbogbo ẹ̀. Jẹ́ kí n tètè máa lọ because mo ní láti touch àwọn one or two places.
Okay.
Well done, dear.
Ẹ jẹ́ kí n sìn.
Ah, ah. Ọ̀gá o.
Máa wá mi wálé o, ire. Kó máa wálé mi o, ire. Máa wá mi wálé o.
Wisdom ńkọ́?
Kò wá máa.
Kò wá má.
Bẹ́ẹ̀ ni.
Kí lọ́nà ṣọ̀hún?
Mi mọ̀, kò wá lánàá, kò wá ń jẹta náà.
Kò wá lánàá, kò wá ń jẹta náà. Kí ni gbogbo rádaràda tẹ̀ ń ṣe iná? Ẹ́ ayé tẹ̀sí wá gba tápà yín níbí báyìí, èyí tó wù yín lẹ́kọ̀ọ́ ń ṣe. Oríṣiríṣi. Kò wá máa. Kí ni? Wà lára yín.
Good morning, my neighbor.
How you doing?
I'm fine, I'm fine, I'm fine.
I'm sorry, what do you want?
I want spa.
Okay. Ṣé ti rí? Àwọn tó wà in charge spa, wọn kì í wá ní time báyìí. Ó di 10 p.m. lálẹ́ kan tó wá. So tó bá ti dalẹ́ kẹ́ padà wá.
Ẹ ń ṣe spa. Bọ̀ ẹ ti open cream mo rí tó tò lọ ẹ̀.
Bẹ́ẹ̀ni, a ti open lóòótọ́. Cream làwa ń tà. So àwọn tó wà in charge of spa, ó di alẹ́. Alẹ́ ló máa ń open.
Ó dalẹ̀.
Ó ti yé yín. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Aago 10.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
I will come again. Màá wá lálẹ́.
A máa retí yín.
Màá wá ṣe spa. Màá wá. Bye.
Bye, ó dàbọ̀.
Bye.
Ẹ ṣé. Bye.
Bye.
Oríṣiríṣi.
What do you want?
Wo, kí la fẹ́ ṣe sọ́rọ̀ Wisdom?
Ẹ wo mi mọ̀ máa ń.
Ìmọ̀ mọ́ o. Tó bá tún dọ̀là tọ̀tún là ń sìn wọ́n náà tún ní wá bí. Ṣé bí wọ́n ṣe jọ ń ṣe nìyẹn? Kí ni hàn? Ara yín ló wà. Ọ̀gá tá ọ̀gá ọ̀tá bí. Ẹ̀yin náà tó kó tì yín jọ, a rí bẹ́ẹ̀ ṣe máa ṣe. Á dáradára.
Kí ló dé ta fi ń joyè àwòdì tẹ́lẹ̀ gbàdé? Èwo nu yín tí ayé ẹ̀ fẹ́ bàjẹ́ tí kò fẹ́ da fún wo ló ń jí ọjà mi ta? Ẹ lè sọ̀rọ̀ ni. Mo ń lórí burúkú wo tí kò ní jèrè wo nu yín ló ń jí ọjà mi ta? Ṣé gbogbo yín ti ya wèrè ni? Ṣáyé yín fẹ́ bàjẹ́ ni? Àníta nínú yín ló fẹ́ ṣe òwò tí kò fẹ́ jèrè? Ayé gbogbo yín dẹ̀ máa bàjẹ́. Mo ń sọ̀rọ̀, ò ń sọ̀rọ̀. Ó ti ya wèrè ni. Kò dẹ̀ ní dáa fún gbogbo yín. Ẹ̀wọ̀n ni gbogbo yín fẹ́ kú sí.
Ọ̀gá. Ọ̀gá báwo kí n tiẹ̀?
Kí ló mọ̀ pa ẹ̀?
Ọ̀gá.
Ẹjọ́ ń ṣe ni. Irọ́ o, kí ló mọ̀ pa ẹ̀?
Ọ̀gá, ṣe rí ní ìdílé wa wọn ò kí ń ṣépè rárá.
Pé dẹ̀ ló máa pa gbogbo yín.
Ọ̀gá máa Ọ̀gá, ó máa sọ̀rọ̀.
Kí ló fẹ́ sọ?
Ṣe rí níjẹta, Senior Ọpẹ́yẹmí àti Senior Ìbí. Àbúlórí burúkú. Ọ̀gá
Will you shut up? Ó yá wèrè ni, jẹ́ kó sọ̀rọ̀.
Ìjẹta wọn ní kí lọ kọjá wà nínú store. Mo ní nǹkan tó fi ṣe o. Wọ́n kàn ní kí n kó wá fún wọn ni o.
Níbo lẹ kọjá mi sí?
Mi mọ nǹkan tó fi ṣe.
Ìbídùn. Ọpẹ́. Kò ní dáa fẹ́yìn méjèèjì. Gbogbo yín, ibo lẹ kọjá mi sí?
Ọ̀gá,
Sọ̀rọ̀ sókè.
ẹ wo, ká má parọ́, ká má jalè. Gbogbo nǹkan tó sọ òótọ́ ni. Èmi àti Ìbídùn, èmi àti ẹ̀ la jọ ṣiṣẹ́ yẹn mà.
Ṣé ọ̀rẹ́ ṣaṣọ gbádùn ṣá?
Ṣáàjọṣe ni, àjọṣe ni o.
Ẹjọ́ máa kú sẹ́wọ̀n ni, ayé yín ti bàjẹ́.
Ah, ọ̀gá.
Ẹ ti ń ṣe tipẹ́. Gbogbo yín ẹ̀wọ̀n lẹ máa kú sí. Ẹ̀yin ọmọ olórí burúkú, ẹ̀yin ọmọ ìrankíran yìí. Kí lẹ tún fẹ́? Hello DPO. Hello DPO. Ṣé tí ń gbọ́ mi báyìí? Hello DPO, ṣé tí ń gbọ́ mi báyìí?
Kò sẹ́ni mọ ohun tí ó fi bí. Ó ní tírí ọlá orí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá ọ̀rọ̀ rún. Ẹ̀dá ṣe rere torí pé ohun tí ó dáa kò dáa. Ọ̀rẹ́ ni tí ó gbà kádàrá òun yóò gbà kódóró. Àyànmọ́ tẹ́rí yẹn kò gbóògùn.
Ọ̀rẹ́ mi, sórí ọ̀rẹ́ yẹn dàbí ọ̀rẹ́ ní ta ṣe lóore ni tí kò dúpẹ́. Tẹ́ni yẹn bá jẹ gbèsè kò lè rí san. Bẹ́ẹ̀ ni o, I really appreciate you. Thank you so much.
You welcome.
Ọ̀rẹ́ mi.
Gbogbo nǹkan tó sọ yóò tọ́ pẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ sórí tí kò bá ń ṣe Ọlọ́run tó fi ẹ́ ṣe gàrí tíra mi, mo bá má débi tí mo délé ni.
Ọlá Ọlọ́run. Ṣé mi gan ló yẹ kó wá máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni? Ẹni tó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan sẹ́, o tiẹ̀ tí dúpẹ́ rárá. One, wàá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ò ṣe nǹkan kan, help lásán lèmi kan ṣe, kí ni mo ṣe? Ṣó wá rí mọ́ sí gangan gangan gangan, àwọn gangan ló tún wá wà nídìí oore yìí.
Ọlárónkẹ́, Ọlárónkẹ́.
Ma.
Ọlárónkẹ́.
Mọ́mì, mo dá yín lóhùn.
Ẹ̀mí ló ni mo pè é.
Ẹ̀mẹ́ta.
Etí ẹ̀ kí ló fi gbọ́?
Bò mú màmí gbọ́ lè yín ṣe báyìí, gbogbo alámọ̀ pé tí ọ̀rọ̀ la máa fi ń gbọ́ náà.
Mi ì mọ̀ àfi bó ṣe sọ fún mi. Ṣé o ti rò pé òun dọmọdé sí ni? Ṣé ọmọdé orí ẹ̀ ṣá? À ń bẹ́ẹ̀ sọ, à ń bẹ́ẹ̀ sọ, à ń bẹ́ẹ̀ sọ, ò fẹ́ gbọ́. Àfi tinú ẹ̀ ṣá.
Kí ni mo tún ṣe báyìí?
Ẹ́ àwọn tí ò tó ẹ, wọ́n ti ní ṣe ara wọn lọ́wọ́ tí wọ́n ń ṣe fúnra, tó jẹ́ pé àwọn náà ni business wọn tí wọ́n ń run fúnra wọn. A dẹ̀ ń bẹ́ẹ̀ sọ láti gbà tí mo ti ń bẹ́ẹ̀ sọ, ò ń ṣorí kunkun. Lẹ́yìn sọ fún ẹ, kò sí ṣíṣe, kò sáì ṣe o. Tí n bá ń lò máa ṣe náà ló máa ṣe, torí mi mo bí ẹ̀mí yẹ. O ti gbọ́? Wọ́n ti bẹ́ẹ̀ gba fọ́ọ̀mù.
WAEC àbí ti GC?
Ó dà ìpórí ọ̀tẹ̀ ti dàrú. Àwọn fámìlì bá bẹ́ẹ̀ ló ń béèrè foolish question lọ́wọ́ mi.
Mọ́mì, ẹ̀yin lẹ sọ ń sẹ́ni ẹ bá mi gba fọ́ọ̀mù. Ṣé mi ní béèrè bóyá WAEC àbí GC, irú fọ́ọ̀mù wo lẹ gbà?
Fọ́ọ̀mù àwọn tí wọ́n ń mísì cream ni mo lọ bẹ́ẹ̀ gbà, torí iṣẹ́ yẹn ń wù mí, mo fẹ́ kó máa ṣe òráwọ̀ ẹ bó ṣe ń dán ni. Ẹ́ tó bá ń ṣiṣẹ́ yẹn, àwọn èèyàn máa rọ̀ṣì ẹni wọ́n ní àwọn láìkí káwọ̀ wọn bí kó dàbí tiẹ̀ bó ṣe orí ni orí bó ṣe ń ṣàìn.
Kí ló kàn mí pẹ̀lú gbogbo ẹ̀? Ṣé èmi sọ fún yín pé mo ready àti ṣiṣẹ́ ni? Màá lọ gbowó yín bẹ̀ bóyá mo ràn yín ṣe ẹ̀ sọ.
Ah, wá bí èmi mọ̀ ń bẹ̀ sọ̀rọ̀ tó ń kúrò níwájú mi, abẹ́rẹ́ ọmọ yìí mà ti bàjẹ́ gan o.
Ah, ọ̀rẹ́ mi, thank you so much.
You welcome.
Thank you, and I will forever appreciate you. Mo ṣe rí i pé wọn ò béèrè owó lọ́wọ́ mi.
Ṣé ti wá rí i pé lẹ́yìn Ọlọ́run, mọ̀mísí ló tún máa lọ dúpẹ́ lọ́wọ́ wọn?
Thank you so much.
You welcome.
Thank you.
Kí la jọ rẹ̀ fún?
Ibo ni ká máa lọ báyìí?
Ṣáà drop mi sọ́fíìsì tó bá ti wà dé máa lọ bẹ̀.
Ọ̀rẹ́ mi, Gbogbo ayé la máa jẹ, má worry.
Ire o, ire, ire o, ire, kí wo ájú kí n rí ire kí n wẹ̀yìn.
Ẹ ṣé ojú mi.
Ah, dídé dídé nífẹ̀ẹ́ mi dídé.
Ìgbà tó sọ fún mi pé ẹ ti ṣètò wọn lọ́jọ́ yẹn pé ti sanwó, àmọ́ mi inú mi really dùn gan.
Ọlọ́run ló lọ pẹ́, Ọlọ́run ní ká dúpẹ́ fún oore tí mo ṣe fún ẹ, ọmọ mi ni mo ṣe fún. Nígbà tá a ti ní káwọn àti wá kọ́ṣẹ́ tán láwọn òkọ́ tó dẹ̀ jẹ́ pé ìwọ náà ni wọ́n ló mú lọ. Ẹ ìkan náà ní ẹ̀yin méjèèjì lọ́dọ̀ mi. Ọlọ́run á túbọ̀ gbé ẹ lọ́wọ́ sókè.
Àmín o.
Ká gbọ́ ọmọ fọ́yàn, ká gbọ́yàn fọ́mọ, kọ́mọ ṣáà ti múyàn. Ẹ ó ti dà mí níwẹ̀yìn méjèèjì tì.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ jọ pẹ́ fúnra yín.
Àmín, àmín.
Ẹ jọ pẹ́ fúnra yín lágbára Ọlọ́run, mi níwá yín tí ẹ̀yin náà níwèé mi náà tì.
Àmín.
Nǹkan tí mo fẹ́ ń sìn ni pé ẹ ṣe ra yín lóṣùṣù ọwọ̀ tó ti yẹ ọ̀rẹ́ ẹ ni bó ṣe máa fà á lọ́wọ́ sókè, òun dẹ̀ ni kó gbìyànjú ṣó ti yẹ.
Yes, ma.
Á dára fún yín.
Ẹ ṣé gan.
Mi ní wá yín tì, ẹ̀yin náà ní wèmí náà tì. Agbára Ọlọ́run, ọwọ́ ẹ̀ á máa lọ sókè.
Àmín, àmín.
Ó ṣé, á dára fún yín.
Ìfẹ́mídé, good afternoon.
Ẹkújọ́ mẹ́ta.
Àwa ni Ìfẹ́mídé, má bínú sí mi o.
Oh.
Má bínú pé mi ò lè make ẹ sí grand opening store ẹ. As a matter of fact, kò dé máa wò, I've made all plans that mo máa make sure pé mo wá grace event ẹ pẹ̀lú presence mi. But unfortunately, a day before, bí ọ̀gá mi ṣe pè mí pé máa report Abuja. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kò sí kankan.
Kí ni kò sí nǹkan kan? Òun ni ṣé ojú wájú pàṣẹ pẹ̀lú ariwo kọ́sẹ̀ òun ni kò sí wọn.
Mo ò bínú, mo mọ̀ pé lọ́jọ́ yẹn ọkàn yín wà lọ́dọ̀ wa. So ẹ lè busy bóyá torí ẹ lè ṣe wá, àbí?
Ẹ wo, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí sáré dénú ilé, máa rí bébì, mò ń bọ̀.
Okay. Ọ̀rẹ́ má pẹ́.
So basically, báwo ni?
Lórí irọ́.
O stupid, o stupid díẹ̀. Kí ló máa ṣé o kì í bá ọ̀rẹ́ yìí sọ̀rọ̀ náà? Ọ̀gá ọkọ̀ máa ń wọ́n ṣe nǹkan báyìí náà. Station wo ló máa like láti ti wọ̀ jàre?
No, okay. Eléyìí wà okay. Mo okay.
Gbogbo nǹkan ló máa ń tẹ̀wọ̀ lọ́rùn ṣá. I mean, báwo ni ọmọ kan ṣe máa wà, ó máa rẹwà, ó máa níwà, ó tún wà hardworking. I mean, this is the major reason why I have been on your case. Báwo ni nǹkan tí mo ti ń bẹ̀ sọ? Ah, ó ṣàmọ̀ pé èmi náà kì í mo ń ṣe ọkùnrin oníjàgídíjàgan. Ó dẹ̀ mọ̀ pé èmi náà lọ́mọkùnrin, èmi náà dúró dédé náà, màá ṣètọ́jú ẹ̀, mi ò lè tún kí n kóbìnrin. So, I mean, why don't you just give me a consideration?
Very wine. Mo ṣì ń ro ó.
Ah, láti jọjọ́ yìí, kí ló ń rò ń bẹ̀?
Ẹ mọ̀ pé tí mo bá rò dáadáa, ó máa di kókó.
Ẹ jẹ́ kó di kókó, a máa blend ẹ lọ pẹ̀lú time.
Bọ́dà mi, ìwo lẹ̀ ń sọ? ay.com, ó yé mi, ó yé yín, ẹ mọ̀. Ọ̀rẹ́ mi, nìṣó nílé, mo fẹ́ rí ẹ.
Má worry, ó máa tó kàn wọ́n náà. Ọjọ́ kan ọjọ́ kan wọ́n á sọ pé ó fẹ́ date ọ̀rẹ́ mi. Mo máa fokùn fún ẹ lọ́rùn.
Babe, ó tiẹ̀ ti sú mi, kó tiẹ̀ jọ, kó tiẹ̀ listen sí nǹkan tí mò ń sọ, kó.
Ṣé mo ti sọ fún ẹ pé kò fọkàn balẹ̀?
Ọkàn mi ò balẹ̀ jàre.
Ṣé bí Brother Ayọ̀ ni, má worry, pàdílé mi àti wọn, wọn lè kọ̀rọ̀ sí mi lẹ́nu náà.
Babe, how are you?
Yes, kí ló ṣẹlẹ̀? Kí ni, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó ní babe, ta ni babe yẹ?
Babe, kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló ṣẹlẹ̀ bíi ti báwo? Swear, kí ló má fọwọ́ kàn mí o, kí ló ṣe náà?
Bọ́ kí ló tó ń ṣe báyìí náà?
Kí ló ṣe? Kí ni mo sọ fún ẹ?
Kí ni mo ṣe náà?
Kí ló ṣe?
I don't understand.
Kí ló ṣe? Ṣé mi ò ti sọ fún ẹ pé it's over between you and I?
But why?
But why? Okay, so at this point in time, ṣé kò yẹ kó ti yé ẹ ní pé my no is my no and my yes is my yes? It is over.
Àbọ̀ ibo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀?
Ah, o lè bẹ̀rẹ̀ láti anywhere, o lè bẹ̀rẹ̀ láti abidi, iyọ̀ ó máa pè ẹ́.
Why you like this? Kò easy bẹ́ẹ̀ yẹn náà. How can you say that to me?
Uncle Ayo, please just forgive her. Like, but tó wá sílé mi gan, in fact, she was crying. She can't do without you. Please just forgive her. I know you listen to me.
Okay, Tina. In all sincerity, I do not have a problem with you.
Okay.
And you know I respect you too. I respect all humans. One for I know more respect. But I respect the decision to make láti sell láti máa ṣí ara sílẹ̀ káàkiri. I've told you several times that I will not settle with a woman tó máa máa rìn kiri ní wòwò. Come on.
Babe, wo mi náà, mo ti.
Kí lẹ fi yàtọ̀ sáṣẹ́wó? No, má bo kí ló ń bo fún ṣèbí irú kankan náà lẹ́yìn méjèèjì. Àmì ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀ kẹ́ tó kó umbrella sójú. But the truth about it is this. Èmi o, I am not the kind of man who wants to settle for a semi-aṣẹ́wó or a semi-olóṣó. No, now.
Are you for real? But mo ti change, ṣó rí, mo ti change.
As a matter of Now you're about telling me pé o ti change because mo kàn tó ń sọ fún mi lórí fóònù yẹn, right?
Of course now.
Pé o ti change.
Ṣó rí kí mo múra.
Ah, o change dáadáa lóòótọ́. Ah, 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 gbogbo eléyìí náà o change dáadáa.
Mo
Kẹgbẹ́, kẹgbẹ́, kẹgbẹ́.
What now?
Ah, ah, ìyàwó tèmi máa fẹ́ sílẹ̀ lélẹ̀. Anyways, at this point in time, because I cannot go on the same pedestal with you again, èmi fúnra mi o, mo ti rí ẹni bí ọkàn mi. Ṣé mo pọ́n ní pé tí ọkọ bá kọ̀yàn, èmi lèèyàn máa tún fẹ́. I think it's high time kí ìwọ náà. I mean, mo ti move on, just move on, okay? It's not difficult. Please, please.
Hard for me to do, I can.
Be good, guys. Be good.
Babe.
Tó bá gbé gbanú fún ẹ, I will.
Ṣé nǹkan tí mò ń sọ?
Just leave him.
Ah, ṣé nǹkan tí mò ń sọ fún ẹ? Ibo mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí?
I'll talk to him.
He's not listening to anybody. Ah.
Ìfẹ́ borí ohun gbogbo. Ìfẹ́ amúnú ẹni dùn. Fún wa nífẹ̀ẹ́.
No. Kí ló ń ṣe?
Mo ń check nǹkan lórí Instagram. Yeah.
So, nísìnyí tó jẹ́ pé èmi àti ẹnìkan ló kùnú lẹ́yìn. Ó feel pé ká lọ ka story book. Jẹ́ lọ ka story book. Come on.
Ìwà ẹ̀ má ti jẹ́ ká ṣe ń sìn.
Why? Nítorí pé ìwọ jẹ́ ọmọ inú, àbí? Or bóyá you're just a day to clocking 18, isn't it? How about I do this?
No.
How about
Babe, stop, stop, stop.
And I will live as one. You and I will live as one. You and I, you and I, you and I will live as one. I don't fall in love with you, baby.
Good afternoon, madam.
Ah ah, madam, ṣé bẹ́yìn ló ń kí?
Mi ò bá ti ń wá, ọ̀gá yín ni mo fẹ́ rí.
Ẹ jọ̀ọ́, ṣọ́mọ̀ pé ń bọ̀?
Àní mi ò bá ti ń wá, ẹ̀pọ̀ ọ̀gá yín síta fún mi.
Ẹ káàsán.
Ṣé tiẹ̀ ju báyìí lọ? Ìwọ kinní kan tó dàbí ìgbà tó ń jẹun tó ń fọwọ́ nùyàn lára ẹ̀. Ìwọ ló ń bẹ̀ mí jọkọ.
Ó wọnú ọ́fíìsì ẹ̀yẹn kan sọ̀rọ̀ sí wọn anyhow.
Hello?
Ìwọ.
I'm not talking to you, okay?
Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ yín o. Ta lọkọ yín?
Oh, really? Okay. O ò mọ̀ mí àbí? Eégún mọ ni èèyàn mọ̀, ìwọ ò mọ̀ mí bọ̀ èmi mọ̀ ẹ́. Ìwọ ló ń bẹ̀ mí fẹ́ Ayọ̀dèjì. Máa jẹ́ kí èmi sọ fún ẹ, èmi ò ń báyọ̀ fọkọ ṣe, mi ò lè fọkọ mi báyọ̀ ṣe rí o. Ha! Mo wá wọ́n ọ̀nà ẹni o. Mo kàn ní pé kí n wá sọ fún ẹ tó bá fi ọkọ tèmi sílẹ̀. Ah, hey. Kò ní fọ́nì o.
Kí la wá fà tó tó báyìí? Ṣé torí ẹ náà lẹ ṣe wá múra tẹ wá rí rádaràda kí etí ẹ má lè bẹ̀rẹ̀ mú nǹkan? Ojú ò tiẹ̀ ò ní rònú. Ó kàn dàbí àwọn ọmọ aláta, àwọn rosco, àwọn tó ń gba bí 1.5 lẹ́gbẹ̀ẹ́ títì. Kí ló máa ń ṣe ẹ́? Kí ló ń wọ́rí ẹ̀ gangan? Ayọ̀dèjì ò lè fẹ́ ẹ. Wó tó ṣe rí, ṣé o ò rí èmi ìgbà tó fẹ́ wọlé, ṣé o ò rí ibi tó wọ̀ ni? You don't expect that kind of man to come to you. Báwo ló ṣe fẹ́ fẹ́ ẹ? Kí ló fẹ́ fi ẹ ṣe?
Storyteller, mo rí pé òwò ọ̀tọ̀ pa gan. Sórí lè ní mi ò wá jà torí pé èmi gan tiẹ̀ rí pé èrè wà ńlẹ̀. Àbí kí tiẹ̀ gbà ó.
Ó ń ṣẹlẹ̀ pẹ́ ni. Ó ń ṣẹlẹ̀. Madam, kékeré labẹ́rẹ́ kéré o, kì í ṣe nínú ìfẹ́.
Ẹ̀yin ẹ tí ẹ dúró tí ẹ padà sẹ́nu iṣẹ́. Ẹ padà sẹ́nu iṣẹ́. Ṣó ti rí bẹ́yẹn? Kékeré ni gbogbo eléyìí tó ṣì rí o. Ṣé wàá rí, jẹ́ kí n sọ fún ẹ. Ajá ẹ, ọjọ́ tí ó bá tún wọlé ẹkùn tèmi wá, á fẹ́ jẹ.
I'm coming back for all of you.
Ẹ máa lọ bí tó bá ta ẹrẹsẹ̀ àfi bíi ti tòlótòló.
Gbàgbàgbà gbọ́wọ́ àgbàdo lọ́wọ́ èmi àti ẹ.
Ẹ jẹ́ ká gba kádàrá. Torí pé ẹni tí ó gba kádàrá yóò gba kòdòrò. Bá ti wáyé pa máa rí gangan la máa rí. Àyànmọ́ ògbógun o, orí lẹ́lẹ́jọ́. Ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ ní tòṣùpá. Bá ti wáyé pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí o. Àyànmọ́ Ti bẹ̀rù làbọ̀ mọ́. Ìrọ̀rùn làdáyé, àdáyé tán ló dógún. Ẹ̀dá ṣayére kó lè dára.
Ah, ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀? Oh, ẹ káàsán, kí ni mo lè ṣe fún yín? Okay, Miss Caroline. Ṣé ẹ̀yin lára Snow White set yẹn, àbí? Okay. Ṣé rí face cream yẹn, ẹ máa máa lò yẹn ní àárọ̀ àti alẹ́. But ṣé rí cleanser yẹn, ẹ máa máa lò yẹn pẹ̀lú cotton wool láàárọ̀ kẹ́ tó wẹ̀. So ẹ máa máa fi yẹn pa ojú yín. Then body cream day and night, soap day and night. Then tí wà okay. Tẹ́ ṣe máa máa lò nìyẹn. Ah, rárá. Ẹ ṣé gan. And thanks for your patronage. Ẹ ṣé gan. Kẹ́ take care ma.
Ẹ kú ìjókòó ma.
Báwo ni?
Yes ma. Mo fẹ́ sọ fún yín pé dispatch rider ti lọ deliver àwọn ọjà yẹn síta ma.
Okay.
Yes ma.
Báwo ni ọjà tó ń lọ sí US yẹn, ṣé ti gbé fáwọn DH?
Ẹ gbogbo ẹ̀ pátápátá la ti send síta.
Okay, alright. Kò sí wàhálà, kó take care.
Yes ma.
Ló máa ṣe. Ìbídùn ńkọ́?
Ó wà ní ọ́fíìsì ma.
Okay, tó bá ṣe tán kó bá mi pè é.
Okay ma.
Báwo dẹ̀ ni ọ̀rẹ́ mi?
Mo kúkú wà. Ọ̀rẹ́ mi. Ó lágbára o. Wọ́n kàn ń pè lọ́tùn pè lósì pé wọ́n ń bọ̀ bí o, wọ́n ń gbọ́jà lọ Amẹ́ríkà, wọ́n ń gbọ́jà lọ.
Àbí o.
Ó ṣó mi dìwé.
Oh.
Hey, Olúwo ṣeun o.
Even mo máa lọ tajà mi ní Dubai once in a while.
For real?
Mm-hmm.
Kírìmù yìí náà ni o.
Àbí o.
Hey, Olúwa ṣeun. Èyí tẹ gbọ́dọ̀ gbàdúrà ilé kéèyàn má rẹ̀ ní báyọ̀ rà. Ọ̀rẹ́ mi, hey, olówó.
Owó wo?
Wo àjọ trip Dubai àjọ máa lọ. Kájọ lọ tajà àbí báwo?
Kò sí wàhálà. Alpha, báwo ni? Àwọn aṣọ inú spa yẹn, ṣe ti ka síbẹ̀ padà? Oh, kò sí problem. Tí woman tó bá fẹ́ ṣe facials yẹn bá ti dé, jẹ́ kí n mọ̀ ṣùgbọ́n.
Yeah, how?
Alright.
Ah, bó ni, ojú ló ń dán yìí.
Màá pe Ìbídùn.
Yeah. Baby.
Hey, go.
Bó ni, ṣọ́ ọ̀pọ̀? How are you?
I'm fine. You don't even tell me you're coming.
I didn't know I was coming. Ayọ̀ kí n sọ pé yẹ kókò ń bọ̀ àbọ̀ mọ̀. Besides, I only came to surprise you.
Mr. Surprise. Wọn ò gbéyàwó yín lọ.
No, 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 wọ́n lè gbéyàwó mi. Ta ló tó bẹ́ẹ̀? Máa naked by anybody jà ni. Èmi.
Mm?
Yeah, what's up? What are you doing now? Ṣé o lè lọ bọ́ kínní ilẹ̀ so I could take you go?
You still have a client.
You have a client?
Okay. Yeah.
Ṣé kí bí a fún mi láṣọ kí ló bẹ attend sí gbà yẹn?
No, no, no. Okay. Let's go.
Má worry, mi ò lè ṣí skin wọn dànù.
Don't worry. Emmy, try.
Èmi náà ti kọ́ṣẹ́, mo ti mọṣẹ́ díẹ̀.
No problem.
Ṣorí báyìí, adé ń bẹ́ sọ́ngbà yẹn, ó ti ń jájú mọ́ wọn yìí jù, ó ti ń pariwo wọn jù, ó ń kanra wọn. Tábáwí ò ní jẹ́ awí ńgbà yẹn, òun ní ń sìn o.
Ọ̀rẹ́ mi, ó jẹ́ máa dúpẹ́. Tóun ò bá ṣe nǹkan tó ṣe sí Ìfẹ́mídé, báwo ni Ìfẹ́mídé ṣe fẹ́ débi tó dé yìí? Ọpẹ́ ni ká dùn fún un.
Ọ̀rọ̀ ní Láyọ̀ sọ yìí o, ṣó ń gbọ́ mi dáadáa báyìí? Àǹtí ẹ̀ ló padà lead the destiny. Ó possible tó yẹ pé kò ṣì wà lábẹ́ ilé àǹtí ẹ̀, kó má padà discover ara ẹ̀ dé level tó dé yìí. Ṣó ti gbọ́? Gbogbo ibi tó bá ti dé, má dúpẹ́ lọ́wọ́ àǹtí ẹ̀ o, nítorí pé oore ló ṣe fún ẹ. Ṣó ń gbọ́ mi? Má ṣì wà wò sí o, olóore aláàánú ẹ̀ làǹtí ẹ̀ o.
Fẹ́mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú. In any way I have wronged you, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú. Dáríjì mi. Mi mọ̀ mọ́.
Especially lórí ọ̀rọ̀ ọkùnrin. Ẹ jẹ́ ká ti gbà pé léṣu ọkùnrin ló wá ń gbà yín.
Bẹ́ẹ̀ni, léṣù ni.
Ṣebí wọn náà lè lé mi? Ìfẹ́ ẹ̀ ti dé báyìí. Ò ní rógun ẹkún.
Why am I not forgiving? I've forgiven you. Mo ti dáríjì yín, sister mi.
And thank you for everything.
Ṣé gan.
Èmi ò dẹ̀ ń rún mi jẹ́ báyìí.
Ó kàn mọ̀ ìyá yìí ṣá.
Ọ̀rẹ́ bàbá láǹkà ṣe kọ fún mi.
Ewu lẹ́kùn tiẹ̀.
Ẹni ayé kan kò ṣàyè rè, torí bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ìrọ̀rùn làdáyé, àdáyé tán ló dógún. Ẹ̀dá ṣayé rè kó lè dára. Ẹ jẹ́ ká gba kádàrá. Torí pé ẹni tí ó gba kádàrá yóò gba kòdòrò. Bá ti wáyé pa máa rí gangan la máa rí. Àyànmọ́ ògbógun o, orí lẹ́lẹ́jọ́. Oore ọ̀fẹ́ la fi fún ẹ, kì í ṣe mímọ̀ ṣe rẹ. Ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ ní tòṣùpá. Bá ti wáyé pa máa rí bẹ́ẹ̀ gangan là ń rí o. Àyànmọ́ Táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé. Dákun má ṣe ṣe, má ṣe ṣe, má ṣe ṣohun tí ó dá. Kò sẹ́dá tó mọ̀la. Dákun má ṣe ṣe, má ṣe ṣohun tí ó dá. Kò sẹ́dá tó mọ̀la. Èyí máa yé kàlíà má ṣe ṣohun tí ó dá. Kò sẹ́dá tó mọ̀la. Torí pé dákun má ṣe ṣe, ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀. Má ṣe ṣohun tí ó dá. Kò sẹ́dá tó mọ̀la. Torí pé ọ̀la lóyún, kò sẹ́ni mọ ohun tí ó fi bí. Ó ní tírí ọ̀la ò rí bẹ́ẹ̀ ló mú babaláwo dífá